Òwe tí òní lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Bí a bá ti dá aṣọ eégún fún ọmọ ọdún 8, ẹ parí ẹ̀. Ìparí rẹ̀ rèé: bí a bá ti dá aṣọ eégún fún ọmọ ọdún 8, òun náà ti dará ọ̀run nìyẹn. Bí a bá ti dá aṣọ eégún fún ọmọ ọdún 8, òun náà ti dará ọ̀run nìyẹn. N tó túmọ̀ sí ni pé bí a bá ti gbé ọmọdé náà sípò àwọn àgbà kan tàbí tóun náà ti ń jẹun pọ̀ pẹ̀lágbà, òun náà ti dàgbàlagbà nìyẹn. A ò wá gbọ́dọ̀ máa fojú ọmọ kékeré wò ó mọ́. Ìyẹn túmọ̀ sí pé a gbọ́dọ̀ fojú dirú àwọn ẹni bẹ́ẹ̀, nítorí pé ẹni bá juni lọ, ó lè juni nù. Ẹni tó sì juni lọ kò lè kọ̀ láti juni dànù. Òwe tí òní lórí ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá a. Ẹ subscribe sí ìkànnì yìí.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV lójú òpó YouTube yín. Ẹ tẹ notification bell, option all, ẹ like ẹ, kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni. Ẹ máa wò ó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.